Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí n wá gbé few days after the video, ó máa yé yín bí Ìyábọ̀ Òjó bó ṣe máa instigate àwọn èèyàn láti lọ pa àwọn ọmọ ẹ̀ láì ṣọmọ lọ́mọ. Èpè ní kẹ́ ẹ máa bá mi fún, èpè abiyamọ ní kẹ́ ẹ máa bá mi fún lórí ọmọ ẹ̀. Ẹ máa gbọ́ o, lẹ́yìn tí ẹnu ìṣó ti kọ́lé ilé alájà 10, tán ti ra mọ́tò, wọ́n ti ra Benz, pátá ní logo Benz. Ẹ jẹ́ ká gbọ́ Ìyábọ̀ Òjó, kí ló sọ jàre ńgbà tó fẹ́ gba donation Instagram? Kí ló sọ jàre? Máa gbọ́.
Ẹ̀ ń fọwọ́ lábàá, ẹ̀dẹ̀ fi ń gbá lójú. It doesn't make any sense. It doesn't make any sense. I've never seen this kind of thing before. And I have seen though, but just this one is funny. It's funny.
Ẹ má gbàgbé, ṣe rí fídíò tí Ìyábọ̀ Òjó ṣe yìí, bó ṣe link mọ́dùmátà, gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀ nísìn. Bí fídíò yìí ṣe link mọ́dùmátà, gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀. Ẹ jọ, àwọn mélòó ló ń wò wá ní Facebook? Àwọn mélòó ló ń wò wá ní Facebook? Bí fídíò yìí ṣe link mọ́dùmátà, èní ilẹ̀ máa mọ̀. Ẹ bá wa ṣí ẹ̀ ṣó yìí. Mo mọ̀ pé àwọn aráàlú òyìnbó ò tí ì jì, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ a máa débẹ̀ lẹ́nìí. Ó yá, ẹ má gbàgbé pé wọ́n ti kọ́lé o. Ẹ má gbàgbé pé wọ́n ti ra mọ́tò o. Kẹ́ ẹ lè bá mọ bí Ìyábọ̀ Òjó bó ṣe ti yanjú ọ̀pọ̀lọpọ̀ ọmọ mú àwọn abiyamọ lójú táwọn èèyàn dẹ̀ fura. Àbí kí Ìyábọ̀ Òjó tó ṣe fídíò yìí, ṣé wọ́n ti kọ́lé, wọ́n ti fi èpè tó máa ṣe mọ́ Festus àti Priscilla lórí, ṣé wọ́n ti fi kọ́lé fún Fọlá àbí wọ́n ti fi kọ́lé kí Ìyábọ̀ Òjó tó ṣe fídíò yìí? Now ẹ máa wo fídíò, ẹ jẹ́ n tuntun gbé sẹ́yìn kẹ́ gbọ́. Ẹ máa gbọ́.
Ẹ̀ ń fọwọ́ lábàá, ẹ̀dẹ̀ fi ń gbá lójú. It doesn't make any sense.
Ṣé ń gbọ́?
It doesn't make any sense.
Lẹ́yìn tó ti kọ́lé, tó ti ra mọ́tò.
I've never seen this kind of thing before. And I have seen though, but just this one is funny. It's funny. And I await. So they said they are taking her to court tomorrow. Abi?
Good. You admit that they are taking her to court tomorrow. Iyabo, who took her to court? Can you tell Nigerians who took Enujo to court? Remember, Iyabo Ojo said in this video that I was the one that took Enujo to court. Iyabo ó máa gbọ́mọ sí ni. Ẹ máa gbọ́, ẹ máa farabalẹ̀ o. Kí lẹ gbọ́ tó sọ? Ó ní ẹ jẹ́ ń gba sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́. Ẹ máa gbọ́. Ẹ mi gbálẹ̀ ẹ̀dà. Ìjọba mi. No, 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 bá mi lọ báyìí. Bá mi lọ báyìí, check ẹ báyìí. Ẹ máa gbọ́ o.
This one is funny. It's funny. And I await. So they said they are taking her to court tomorrow.
Oh God.
Abi? We are Away, we go dey there.
Ẹ jẹ́ kí n sáré block ẹni iná. Oh God. Block, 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 block. Wo. Ish. Ó mà ṣe o. Mo ti block ẹni yẹn náà. Mo ń bọ̀. Ẹ ṣáà hold on. Ẹ hold on.
There. Ẹ̀ ń fọwọ́ lábàá, ẹ̀dẹ̀ fi ń gbá lójú.
Ẹ má gbàgbé pé gbogbo ìgbà tí Ìyábọ̀ wá purọ́ fún wa pé wọ́n fọlá gbá Fọlá lójú, òkété ti kọ́lé, afọ́jú ti kọ́lé, wọ́n ti ra mọ́tò, Ẹsábọ̀dù ti ra ilé sí Turkey lórí ọ̀rọ̀ Lizzy o. Kẹ́ lè bá mọ bí Ìyábọ̀ Òjó ṣe operate. Ẹni Ìyábọ̀, come back to Nigeria. Come, we are expecting you. Come. Nothing will happen to you. It's just an analysis. Nobody is killing you. You are dead already. Just come. Ẹ máa gbọ́ o. Ẹ máa wo iye àwọn tó ti kọ́lé o lórí bíbá yìí o. Lẹ́yìn tán ti kọ́lé tán, Ìyábọ̀ Òjó ṣẹ̀fẹ̀ wá gba ti Instagram padà. Ẹ máa gbọ́.
It doesn't make any sense. It doesn't make any sense.
Ẹ máa gbọ́.
I I've never seen this kind of thing before. And I have seen though, but just this one is funny. It's funny. And I await. So they said they are taking her to court tomorrow. Abi, we are away, we go dey there. We go dey there with
So you go dey there. Iyabo Ojo, you admitted that you dey there. Ọjọ́ tó sọ pé òun máa wà ńbẹ̀ tó wà ńbẹ̀ yẹn, ọjọ́ yẹn ló lọ háyà àwọn kidnappers kan wá kidnap ọ̀tá Mr. Lawal, tán purọ́ pé ọ́fíìsì DIG làwọn ti wá. Ọjọ́ yẹn ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Media. I want to see how this thing is going to unfold.
Let me no.
It's funny. And I await. So they said they are taking her to court tomorrow. Abi, we are away, we go dey there. We go dey there with media. I want to see how this thing is going to unfold.
Iyabo, why can't you go to that court with receipt? Why do you always involve in people's cases with media? Do you ever believe that media will be the one to ruin you and your miserable dead children? The way you use media for Baba Suwe, use media for Baba Ijesha, use media for Naira Marley, Sam Larry, Iyabo Ojo. So you will be in court not with receipt, not with evidence, with media. Iyabo, ẹ máa gbọ́ lọ.
Because Fọlá léèyàn. Ẹ bá ní kò léèyàn, irọ́ lẹ pa, ó ní èèyàn. I want to see how all these things is going to unfold. Why would Fola be arrested again? I want to know. Why she has to be arrested. It doesn't make any sense. We will see to it. They said they are not going to release her today. She has to go to court tomorrow. So she will go to court tomorrow. Tóyìn má pè mí sí.
Ó ní kí Tóyìn kan má pọ̀ òun sí. So Iyabo Ojo, so it's me that took Fola or is Mr. Lawal or is you? Shebi it's you that sent Fola to go and report us through San Shitu. Iyabo, was it not the same San Shitu that wrote petition against me and Mr. Lawal to Commissioner of Police? Then why are you now turning everything around as if it was Lizzie or Mr. Lawal that arrested Fola? What the Nigerian police are expecting from you, Iyabo Ojo, is to go and bring Fola's children for DNA. Iyabo, then why are you turning everything around? You know, as at that time, you did not, as at then, you did not know that we have evidence that none of Fola's children, none of the four children belongs to us. Ṣé Ìyábọ̀ Òjó máa gbé ọmọ sin àbí kò ní gbé àwọn ọmọ ẹ̀ sin pẹ̀lú tẹ̀ ń fetí ara yín gbọ́ yìí? Ìyábọ̀ Òjó wanted to go to court with what? Press. To do what? To obstruct justice. Ẹ máa wo bí Ìyábọ̀ Òjó ṣe change Fọlá tó gbé èmi wá. Ìyábọ̀ Òjó àti Fọlá ló gbé mi wá o. Ẹ wá wo bí Ìyábọ̀ Òjó ṣe turn everything upside down. Kẹ́ ẹ lè bá mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ń operate Gistlover. Mi lóhùn ni Gistlover o, but òun ló ń operate Gistlover. If I did not replay this video now for you to understand, you will know how Iyabo Ojo has successfully sent a lot of people's children to journey of no return. With what you are hearing from Iyabo Ojo now, who should we hold very well for what happened to Mohbad? Naira Marley or Iyabo Ojo? I'm asking you. Eh? Ẹ fún mi ní fan yẹn jọ̀ọ́, ẹ fún mi ní fan síbi. The same way he plots people in Idumota, same way she send one bastard to stage attack on Naira Marley. Ah ah. Ìtò ṣẹ́rí bọ̀bọ̀ tó attack Naira Marley yẹn, òun ló ṣe kọ́kọ́ kí. Ẹ rí i pé wọ́n ti ya fídíò bọ̀bọ̀ tó kọ́kọ́ kí Naira Marley yẹn, wọ́n ya fídíò ẹ̀ sọ́wọ́. So that tí ọlọ́pàá bá fẹ́ mú bọ̀bọ̀ yẹn, ṣó ti yé yín nǹkan tí mi sọ, wọ́n á lè sọ pé fan Naira Marley ni. It was a setup by Iyabo Ojo. Àṣírí lẹ gbọ́. If that guy was Naira Marley's fan, he will never go on stage and drag his cloth. No. If truly that guy was Naira Marley's fan, there won't be pre-video of that guy greeting Naira. If you look at what happened to Naira Marley At that Cotonou, with what happened to Mohbad, it was Ìyábọ̀ Òjó's doing. Torí ẹ̀yin olórí burúkú kan tẹ́ ti ṣègbè dànù, tọpọlọ yín ti bàjẹ́, wọ́n show yín ní clips pé it was Naira Marley's fan. It was never, that guy was never a Naira Marley's fan. That guy is to hurt Naira Marley, is to destroy Naira Marley's name. That was the reason there was pre video and post video of the guy with Naira Marley, and before he went on stage and after stage. The same thing happened to Mohbad at Ikorodu. Ìyábọ̀, kórí burúkú lọ, gbogbo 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 scope yẹn ni mo mọ̀, kó ṣí lọ, gbogbo scope yẹn ni mo mọ̀. That guy was a setup. He was never a fan and he was never a neutral person. That guy was never a neutral person. It was a setup. I am telling you. Listen.
She will go to court tomorrow.
Ẹ gbọ́.
We will see.
Okay. We will go to court tomorrow. We will see with press. Iyabo, why are you not going to court with evidence? Ẹ máa gbọ́.
We need to understand. We need to understand.
Okay.
They said she said that she sent Aya killer.
Okay.
Fọlá tó ṣì ń struggle láti ohun tó máa jẹ. Tó ṣì ń
They said she sent an aya killer. Fọlá tó ṣì ń struggle tó ń wá nǹkan tó máa jẹ. Now guys, look at this video. Ìyábọ̀, ó ti kó bára ẹ̀ Yàsín. Oh. Ó ti kó bára ẹ̀, kò sí bóyá fẹ́ ṣe. Kí ni Ìyábọ̀ sọ fún wa? Ó ní Fọlá ń wá nǹkan tó máa jẹ. Kí ni Ìyábọ̀ Òjó sọ fún wa? Ó ní Fọlá ń wá nǹkan tó máa jẹ. But lọ́jọ́ tí Ìyábọ̀ Òjó sọ pé àwọn máa pàdé ní kóòtù yẹn, ẹ jẹ́ ká wo Fọlá tó ń wá nǹkan tó máa jẹ àti Ìyábọ̀ Òjó tí wọ́n jọ rán assassin. This is what they did.
Lizzy Anjorin olè olè agbọ́mọgbé. Lizzy must happen to Fọlá like nothing must happen to Fọlá. Nothing must happen to Fọlá Tinubu.
Ìyábọ̀, ṣé the same people kọ́ ló pàdé Mohbad ní Kòròdú níbi tó ti ń kọrin? Ìyábọ̀ Òjó, ṣé the same people kọ́ ló plot sínú ilé Mohbad tó ń gbé nínú ilé Mohbad? Are they not the same people? Gbọ́ nǹkan tó sọ, ìwọ ló sọ, ó ní pé Fọlá ń wá nǹkan tó máa jẹ. Má bínú, má bínú, ìwọ ló sọ, ó ní Fọlá ò lè pààyàn, pé Fọlá ò lè ṣàṣàsìn. Jẹ́ ká tiẹ̀ wò, ṣé ọlọ́pàá àwa la wá ń parọ́ ni àbọ́lọ́pàá? Mò ń bọ̀, ẹ̀yin èèyàn mi o, mò ń bọ̀ o. Mò ń try láti lọ wá kinní yẹn ní neutral place ni o, so that ká lè enjoy show yẹn dáadáa, ká lè enjoy show yẹn dáadáa, ká lè enjoy show yẹn dáadáa. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n padà síbi kí n lè mú gbogbo ẹ̀. Ẹ̀ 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 mò ń bọ̀, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ìwọ ló ń sọ̀rọ̀ o. Mo ní àwọn tí o send sílé Mohbad, àwọn boys tó lọ ń gbélé Mohbad yẹn náà, ṣé àwọn kọ́ leléyìí? Mo ń bọ̀. Ah, mo máa ní láti máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀. Ah, oh, oh. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin. Ẹ jẹ́ kí n lọ máa lò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ máa lò bẹ́ẹ̀. Mo fẹ́ lọ bẹ̀yẹn tẹ́lẹ̀ ni. Ìyábọ̀, kí ló sọ níbí? Ah, báwo mo ṣe lè ṣe kinní yìí o? Ok, ẹ má bínú, ẹ̀yin èèyàn, máa mọ báyìí máa ṣe ń sìn. Ẹ má worry, ó máa yé yín sìn, ó máa yé yín. Ẹ party, ẹ Fọlá wey dey go party. Ìyábọ̀ Òjó ó ṣe ó ṣaburú gan. Ẹ they cannot love you because you always say the truth. Ẹ fún mi ń chájà ìyẹn ọmọ Ọlọ́run. Mo ń bọ̀. Imagine, Ìyábọ̀, imagine if you are in Lizzy Anjorin's shoe, will you be happy if Lizzy acts the same way towards you? Alo ti sin òkú ọmọ ẹ, ẹ̀yin lẹ ń bá pọ́n. Ah, Ìyábọ̀ kò níbì kankan tó ń lọ, final bus stop ẹ̀ ló dé yìí. Ìyábọ̀, final bus stop ẹ̀ ló dé yìí, kò síbì kankan tó ń lọ mọ́. Èmi lèmi sọ fún ẹ, final bus stop ẹ̀ ló dé yìí.
Eléyìí ò ń ṣe, eléyìí ò ń ṣe final bus stop. Ó ti pẹ́ tó ti ń ṣe. This is your end. No retreat, no surrender ni. Ó ti pẹ́ tó ti ń ṣe. End ẹ leléyìí, end ẹ òun leléyìí. End ẹ leléyìí. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Mo fẹ́ wò bóyá mo ti ní fídíò yẹn pé, mo fẹ́ wò bóyá mo ní fídíò yẹn pé. Ok, òun lélẹ̀ àbí? Ok, gbogbo ẹ ti pé. Fídíò yẹn lélẹ̀. Ẹ máa bọ̀, ń bọ̀. Mo ní Ìyábọ̀ Òjó bá délẹ̀ kan ń bọ̀. Ok.
Because Fọlá léèyàn, ẹ bá ní kò léèyàn, irọ́ lẹ pa, ó ní èèyàn. I want to see how.
This lace, munch it and send it to this number. Ife ẹ munch it and send it to this number. Munch it, and it's very fine and very colourful one. You can see, you see my skin there. Ẹ mọ̀ pé ńlá àwọn lace wọn gan. The big big of this, the big like the Swiss of this laces, Swiss of this laces is about $7,000, $8,000. Àwọn eléyìí náà kéré o, ńlá ni o, but kò wọ́n tó àwọn ńlá ńlá báyìí. Eléyìí tiẹ̀ owó ẹ̀ wálẹ̀ gan, ó dẹ̀ fine. This is your end, Ìyábọ̀. Ẹ máa gbọ́.
All these things is going to unfold. Why would Fola be arrested again? I want to know.
Ẹ ti gbọ́. Bàbá Mohbad, Ìyábọ̀ Òjó àti Fọlá àti Sanshitu ló lọ competition against me o. Bàbá Mohbad, this is what I was telling you yesterday, that if you are not careful, if you don't change your lawyer, Sanshitu, Ìyábọ̀ Òjó and Fola and Dorcas, they wrote a petition against me to Commissioner of Police. On getting there, they saw our evidence. They asked Fola to go and bring the children for the DNA. And the police asked Fola to bring her own doctor too and bring their lawyer for DNA. Am I communicating? Fola now promised them to bring the children and bring her lawyer and nurse to take blood sample. Fola ran away. Fola now went to Alagbon with the same son, with them, the same lawyer. They went to go and write petition against me. On seeing the document and the evidence that Fola ran away from Commissioner of Police, they too asked Fola to bring the children and nurse for her to have her own result. It won't be as if it was police or this thing that wants to force them for DNA. Now, Fola now ran away. They now rearrest Fola. They now said, "Okay, since you've been bullying this man, let's take two of you to court." Now, because of donation, Iyabo Ojo now came online and pretend as if it was Lizzie that arrested Fola. And I have challenged Iyabo Ojo to bring out where I have arrested Fola in history. I have told you it was Fola that's been going, Fola and Iyabo and the lawyer, this Sanshitu, they've been going everywhere. Abuja, they've gone to Abuja many times. They've gone to Ikeja, they've gone to Zone 2, they've gone to Alagbon. This Iyabo, the son, because the son is Iyabo Ojo's lawyer, and Fola and Dorcas. Now look at the way Iyabo Ojo was now turning everything. The way Iyabo Ojo was pushing Mohbad to be looking after Sam Larry. But Loki, it was Iyabo Ojo bullying Mohbad. It was never Sam Larry and Naira Marley bullying Mohbad. It was Iyabo Ojo. It was Iyabo Ojo that was bullying Mohbad, not Naira, not Sam Larry. I know what Iyabo Ojo did to me. That was why I stood for Naira and Sam Larry. I am telling you this for free. Now listen to Iyabo. Now,
Why she has to be arrested?
Shey you hear?
It doesn't make any sense.
Shey you hear?
We will see to it. They said they are not.
When Fola was on show with Iyabo Ojo, what did Fola said they arrested her for? Fola said they arrested her for what? DNA. Look at the way Iyabo Ojo was turning it upside. Iyabo, alo máa mọ sàárì àwọn ọmọ ẹ̀sẹ̀. Ah. Iyabo, o ò ní ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbà ní Ìyábọ̀ Òjó. Gbogbo ìṣẹ̀dá tó bá ń gbèjẹ Àti tí ìwọ Ìyábọ̀ Alice Òjó ń gbèjà, gbogbo yín lẹ máa ráre kú tọmọtọmọ yín. Ẹ gbọ́ mi, kí ni Fọlá fúnra rẹ̀ sọ? I have the video here, go and play the video. Fọlá said police arrested her for what? For DNA. Ṣẹlẹ̀ síbẹ̀ ẹsẹ̀ ẹ kọ̀ sílẹ̀ mọ́. Ẹ gbọ́ mi. Have you ever seen that video where Fola said police arrested her because of DNA, that they detained her, not that they arrested her herself, because it was Fola and this lawyer Shitu that went to police? Ikú ló máa pa Ìyábọ̀ Òjó, ikú òjijì ló máa pa ẹ́ tọmọtọmọ ẹ̀. How many of you saw that video where Fola confessed that they arrested her because of, sorry, they detained her because of DNA? Now, ẹ jẹ́ á máa gbádùn Ìyábọ̀. Ah, ṣé a ní speaker wa yẹn kọ́? Where is that our speaker? Let me change this clothes. Give me another cloth. Ìyábọ̀ Òjó, why did you arrest the person that carries your placard in your fúnra rẹ̀ ló rán bọ̀bọ̀ yẹn? Fúnra ara Ìyábọ̀ Òjó ló lọ rán Samson kò gbé placard. Ó rò pa máa approach Samson. Ìyábọ̀ rò pé, ah, mi mọ̀ pé skin mi ti fine báyìí. Ọlọ́run ọba. Ẹ̀yin ará Facebook, abẹ́rẹ́ natural skin mi. See how everything is glowing. Ah, skin mi fine o. Wọ́n ti múná lọ o. Skin mi ti clear. Mò ń sá fún site yẹn. Mò ń sá fún site yẹn. Olùgbèjà ṣẹpẹtẹrì alólórí burúkú ní Ìyábọ̀ Òjó. Ẹ ní speaker, ní black speaker yẹn dà? Ẹ já máa gbọ́ lọ báyìí.
She has to go to court tomorrow. So she will go to court tomorrow. Don't you mark me see. She will go to court tomorrow. We will see.
Ṣe rí, wọ́n jọ ń pín owó yẹn ni, wọ́n jọ ń ṣe kíní yẹn ni. Ẹ máa gbọ́.
We need to understand. We need to understand. He said she said that she sent Aya Killer. Fọlá tó ṣì ń struggle láti wọn tó máa jẹ. Tó ṣì ń struggle láti wọn.
Ìyábọ̀, olórí burúkú ọmọ ni ẹ́. Ìyábọ̀ Alice Òjó, olórí burúkú ọmọ. Gbogbo ìṣẹ̀dá tó bá ń ràn ẹ́ lọ́wọ́ ló máa pàdé àgbákò. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, tó ń gbèjẹ àbí tó ń gbèjà, gbogbo yín máa ráre kú tọmọtọmọ yín ni. Guys, ṣe ti gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ? Let me repeat that place for you again. Listen.
Don't you mark me see. She will go to court tomorrow.
Ẹ máa gbọ́.
We will see.
You want to know what kpai Mohbad? You really want to know what kpai Mohbad? Listen and watch this. You want to know who really bullied Mohbad, who kpai Mohbad, who really bullied him. I'm not saying Iyabo Ojo kpai Mohbad o, but who really bullied him? And what can lead to Mohbad kpai? Listen, I want to show you this video. Ẹ jẹ́ wọ́n ti tan gen, ẹ jẹ́ kán tan speaker. This is real business for Iyabo Ojo. Real business ni òtítọ́ lójú. Comot for my back. Comot for my back. Real is a big business o. Real business for Iyabo. Ẹ máa gbọ́.
We need to understand.
I'm Okay.
We will see to it. They said they are not going to release her today.
Okay.
She has to go to court tomorrow. So she will go to court tomorrow.
Okay.
Don't you mark me see.
Okay.
She will go to court tomorrow.
Okay.
We will see.
Okay.
We need to understand. We need to understand.
Let me on the speaker.
He said she said that she sent Aya Killer. Fọlá tó ṣì ń struggle láti wọn tó máa jẹ. Tó ṣì ń struggle láti.
Ẹ jẹ́ ká wo Fọlá tó ń struggle láti wá nǹkan tó máa jẹ. Bá nǹkan speaker yẹn. Ẹ jẹ́ ká wo Fọlá tó sì ń struggle láti wá nǹkan tó máa jẹ. Ẹ jẹ́ ká wo Fọlá tó ń struggle láti wá nǹkan tó máa jẹ. Ẹ jẹ́ ká wo Fọlá tó ń struggle, tó ń wá nǹkan tó máa jẹ. Ẹ hold on. Ẹ jẹ́ ká wo Fọlá tó ń struggle láti wá nǹkan tó máa jẹ. A ti gbà pé Fọlá ń struggle, ó ń wá nǹkan tó máa jẹ. Ìyábọ̀, Fọlá ń struggle, ó ń wá nǹkan tó máa jẹ, àbí kí ni ìtumọ̀ ilé?
Níbi ẹgbẹ́rin olè, olè agbọ́mọgbé níbi tí mo sáfù tó Fọlá, láti nothing must happen to Fọlá, nothing must.
Àwọn tó ń pariwo ń bìbà Ìyábọ̀ Òjó, ṣáwọn kọ́ ló install sílé Mohbad?
Lizzy Anjorin olè. Ìyábọ̀, kí ni mo gbé nínú gbà ẹ̀? Ṣé mo bẹ́ẹ̀ du ẹpọn bọ̀dá Mílò ni, bọ̀dá Dino? Ṣé mo bẹ́ẹ̀ du ẹpọn bọ̀dá Dino? So Ìyábọ̀, kí ni mo gbé nínú gbà ẹ̀? Ìyábọ̀, àwọn tí ó ń bẹ́ẹ̀ pariwo yìí pé Lizzy Anjorin olè, nothing to happen to Fọlá. Ṣebí Fọlá ń lọ sí party, ó ń lọ lóru, party ń rìn kiri, ẹ ẹ Fọlá ń rìn kiri, ó ń ṣeré kiri. Ìyábọ̀ Òjó, has anything happened to Fọlá, if not for the fact that it was you, Ìyábọ̀ Òjó, that wanted to buy Fọlá and use the four children, you and Dorcas, for donation? Ìyábọ̀, you said Fọlá does not have money to hire assassin. So iṣẹ́ kí leléyìí ṣe?
Lizzy Anjorin olè, olè agbọ́mọgbé Lizzy tí mo sáfù Fọlá láti láti.
Do you agree with me that all those videos you see where they are beating Mohbad, you agree with me that it was Iyabo Ojo, not Naira Marley, not Sam Larry? With this evidence. Did you agree with me? Yes or no? All those people bullying Mohbad when he was alive, who is capable of bullying Mohbad to buy? A. Iyabo Ojo, B. Naira Marley. With this evidence, with this.
Lizzy Anjorin olè, olè agbọ́mọgbé Lizzy tí mo sáfù Fọlá láti láti mo sáfù Fọlá.
They lied. They said they used my car to carry Fola. But the motor they stopped for Fola, Iyabo Ojo and group of killers that she took to court, they keep vandalizing people's cars. Ẹ bèè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé ṣé mo wà ní court? Why is Ìyábọ̀ Òjó now shouting my name? Why are they shouting my name? Gbogbo ibi tán ti na Mohbad, ṣé Naira Marley ló nà àbí Ìyábọ̀ Òjó ló nà? Ẹ wò, ẹ wò, ẹ wò.
Lizzy Anjorin olè, olè agbọ́mọgbé Lizzy tí mo sáfù Fọlá láti láti mo sáfù Fọlá, nothing must happen to Fọlá Tinubu, nothing must happen.
Was I there? I was not there. And this day, Iyabo Ojo brought group of men to kidnap Mr. Lawal. This very day, you remember this video? It was Amebo Gislova that posted it and where they wanted to kidnap Mr. Lawal. And Iyabo Ojo, anyway, Iyabo Ojo is in Canada. Oh, enjoy. We know she's enjoying. Enjoyment yẹn pọ̀ nínú poverty, inú iṣẹ́ donation, inú iṣẹ́ bára. We saw it after Iyabo Ojo put Mohbad inside mortuary and carry Mohbad money to do wedding for her miserable children. Is enough for her to run to Canada. Is it not Mohbad money? Can Iyabo Ojo afford Canada ticket before Mohbad kpai? She can't. She was spending Mohbad dead body money. Iyabo Ojo that went to go and collect a discount on Posi for her children. Ẹ rí pé tọ́ọ̀gì Iyabo Ojo ló lọ nà Mohbad kákàkiri. That is why you see the video. They are doing the cutting of the video. Ẹ rí pé àwọn tí Ìyábọ̀ Òjó ń kó kiri yìí, àwọn ló nà Mohbad kákàkiri nígbà tí Mohbad wà láyé. Thank God Ìyábọ̀ Òjó stage a show and she said Fọlá ní èèyàn that they are coming to the court the following day. She said it by herself. So she cannot deny these thugs. I told you, I once told you that those people beating Mohbad, it was Iyabo Ojo. It was never Naira Marley or Sam Larry. It was Iyabo Ojo. Now, let's go back here. Remember what Iyabo Ojo told us. Iyabo Ojo, what did you say here? What did you say?
Why she has to be arrested.
Okay.
It doesn't make any sense.
Okay.
We will see to it.
Okay.
They said they are not going to release her today.
Okay.
She has to go to court tomorrow. So she will go to court tomorrow.
Okay.
She will go to court tomorrow.
So, Iyabo Ojo, so this thing was pre-planned.
Lizzy Anjorin olè, Lizzy Anjorin olè, olè Nothing must happen to Fọlá. Like nothing must happen to Fọlá. Nothing must happen to Fọlá Tinubu.
So you admitted now that you were the one that did this, just the same way you were beating Mohbad when he was alive. Wow, it's good you thank you for buttressing our point abi our evidence then. Mo ń gbọ́.
We will see. We need to understand. We need to understand. They said she said that she sent Aya killer. Fọlá tó ṣì ń struggle láti wọn tó máa jẹ, tó ṣì ń struggle láti wọn tó máa.
Orúkọ wo làwọn eléyìí ń jẹ́?
Agbọ́rin olè, olè agbọ́mọgbẹ́. Nothing must happen to Fọlá. Like nothing must happen to Fọlá. Nothing must happen to Fọlá Tinubu.
And 6 days after, 6 days after, Ìyábọ̀, this is 6 days after. Mo ń bọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ̀yin èèyàn mi. This is 6 days after. Ìyábọ̀, why are you lying as if you don't know what